Ọọ̀ni of Ifẹ̀ ti sọ̀rọ̀ o. Sí ìwọ ti gbọ́n tó sọ? Ìwọ náà gbọ́n tí Ọọ̀ni of Ifẹ̀ sọ.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Wọn ò rí dá ṣe àṣòro wọn ní ọ̀sán, àṣemọ́ láàárọ̀, àti sọ ìrọ̀lẹ́, ìrọ̀lẹ́, ìrọ̀lẹ́ ó dá. Ayé ti ayé ọ̀làjú wọn lẹ́ gbogbo tí mo ṣe lóṣù bẹ̀rẹ̀ ìrọ̀lẹ́ la máa ń ṣe. A máa bẹ̀rẹ̀ ní ọwọ́ aago 4 sí ọwọ́ aago 7. Ṣùgbọ́n ká máa ní kọ́mọ school ká máa lọ ilé ìwé, kò yẹ kó ní bẹ́ẹ̀. Tó máa ní WAEC lọ́jọ́ yẹn kọ́, tó máa fẹ́ ṣe WAEC lọ́jọ́ yẹn kọ́. Ayé ti ayé ọ̀làjú, àwọn gbogbo school á ti ta nígbà tó sọ̀rọ̀ lọ́sàn gangan, ọ̀sán gangan, àá aago 12, aago 1, kò sí sáyè ní mú dáṣe ní wọn lè fi ní ṣe kankan, kò sí sáyè ní ṣe àṣọrò mọ́ lọ́sàn-án. Tí mọ́sálásí máa ń kírun lọ́wọ́, tó máa ń pè tó bá gbẹ̀rù lọ ọ̀sán ni kọ́ lọ kírun wọn gbogbo ẹ̀ wọnú ara. Tó bá sì dọwọ́ ìrọ̀lẹ́ àbí ìdájí, aṣọ ìrà rẹ̀ àṣẹ kòkú lóru, àṣẹ lóru, oríṣiríṣi òrò àṣẹ lóru tó oríṣiríṣi. Èyí ohun tèmi tó le jù náà ni kí n máa lọ sípò tàkà, òun náà ló sì le jù. Ìrọ̀lẹ́ náà la máa ń ṣe. Èmi àtọ̀ ọ̀rẹ́ àtọ́ba níṣu náà la máa jọ ń ṣe tó máa lé kókókó. Ṣùgbọ́n àdúpẹ́ lọ́wọ́ náà, ayé ti da ayé ọ̀làjú. Kí ló dà fún wa? Ọ̀pọ̀lọpọ̀ ló tún fẹ́ o mọ̀. Àwọn ilé ẹ̀kọ́ fún state capital ẹ mọ̀ sọ́dọ̀ kàtó rẹ̀ ṣùgbọ́n kàtó rẹ̀ ọlọ́run wa ti pọ̀ jù fẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, wọ́n ní òṣè tutù ooru wa ti pọ̀ jù. Tí pẹ́sẹ̀ bá bọ̀ lọ́sọ̀kọ̀ lọ́dún bẹ̀, wọ́n á sọ̀rọ̀ lọ́wọ́ o, pẹ́sẹ̀ tó gbọ́dọ̀ wá o. Kí wá ló wá ti dà fún wa báyìí? Bẹ́ẹ̀ ni ẹnu èmi ò ní ìṣàlólo. Ẹ ní ká ṣe ẹ máa wá bá mi ọjọ́ kan péré, ẹ wá bá mi ní gbogbo ọdún láti bẹ̀rẹ̀ ọdún láti January sí December. Mo máa sì máa wá sọ fún sẹ́wọ̀n ní ọlọ́jà ní ọ̀ní ọlọ́jà ní ẹ máa yẹ kílẹ̀ ẹ̀bẹ̀ náà ní ẹ máa gbé wá ní ọ̀rọ̀ ní ọba níbi kò ní dáṣẹ́ o, kò ní dáṣẹ́, ó máa wá bá mi. Gbogbo nǹkan tó fẹ́ fi ṣòro ẹ̀ ní máa fún. Kò sí kankan nu wọn tó lè dáṣe, kò sí, kò sí ṣe wọn ò ní dáṣe. Àtàwọn babaláwo orí òkè ìlàsẹ̀, wọ́n tún ti ṣe mo sí ní committee wọn, mo ti àbáwọ̀ committee ẹ̀ lọ sókè ẹ̀dá mo rí yín, mo ti rí àká ẹ̀ṣẹ̀ sí wọn, wọn ò ní dáṣe o síbì.
Nípa ká máa ṣe orò lọ́sàn gangan nílùú Ilé Ifẹ̀, kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, ọmọ akínníyín, ọmọ akínníyín, ẹ gbé ìgbésẹ̀ tó dáa. Àwa mùsùlùmí, kí ló dé tó jẹ́ pé téèyàn bá ti tó bá jẹ́ pé n tí ọ̀dà lèèyàn ń ṣe, a máa fọ́n síta lórí social media, a máa bu, a máa bẹnu àtẹ́lù? Téèyàn bá ṣe ń tọ́ dáa, ẹ jẹ́ ká kí, ẹ jẹ́ ká yìn, ẹ jẹ́ ká yìn. Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ ó ṣe press conference pẹ̀lú aráàlú, ó dẹ̀ fagilé ìmáa ṣe orò lọ́sàn gangan nílùú Ilé Ifẹ̀. Ọọ̀ni of Ifẹ̀ ní gbogbo tí ń jẹ́ orò, wọn à gbọ́dọ̀ sí lọ́sàn gangan mọ́ nílùú Ilé Ifẹ̀. Àlàáfíà ní kábíyèsí fi wá, torí pé mo rí pé inú ń bí àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe. Ẹni tí ó bá fẹ́ kí àlàáfíà ó jọba nínú ìlú, bó ṣe gbọ́dọ̀ ṣe nìyẹn. Ọba, ẹni tí wọ́n bá ń pè ní ọba, kábíyèsí, gbogbo tí ń jẹ́ ìran rẹ̀ lọ́jọba lé lórí, irrespective of any religion. Yorùbá ní gbogbo wa, mùsùlùmí tó jẹ́ Yorùbá ń bẹ, irú àwa báyìí, Kírísítẹ́nì tó jẹ́ Yorùbá ń bẹ, àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe náà tó jẹ́ Yorùbá. Ẹ dákun, ọmọ Yorùbá kan náà, gbogbo tí ń jẹ́ ìran Yorùbá ní kábíyèsí jọba lé lórí. Ó dẹ̀ gbọ́dọ̀ máa wá àlàáfíà, bálàáfíà ṣe máa jọba lórí gbogbo tí ń jẹ́ ìran rẹ̀, kò ní fárí apá kan dápá kan sí. Kábíyèsí gbégbèsè tó dùn mọ́ gbogbo tí ń jẹ́ ìran mùsùlùmí nú. Láyù ibù, láyù ibù àhàdùkùn àtà láyù mìnù àmì láyù mìnù àhàdùkùn àtà yuhibba li akhihi má yuhibbu li nafsihi. Èèyàn ò tí ì di onígbàgbọ́ òdodo, ó tí ì di èèyàn gidi, ká sọ bẹ́ẹ̀, ó tí ì di èèyàn gidi, ó dìgbà tó bá tó fẹ́ràn ọmọnìkejì rẹ bó o sì fẹ́ràn ara rẹ. Torí pé inú ọ̀rọ̀ tí kábíyèsí sọ láàfin, Wọ́n jẹ́ kó yé àwọn oníṣẹ̀ṣe pé nígbà tá a bá ń ṣe orò lọ́sàn-án gan, àwọn ọmọ tó bá ń ṣe WAEC ńkọ́? Tó bá ẹ̀kọ́ ọmọ bá fẹ́ lọ ṣe ìdánwò ńkọ́ láàkó tá à ń ṣe orò? Ẹ jẹ́ á gbé sínú òṣùwọ̀n, ẹ jẹ́ á gbé sínú làákàyè. Kò sí kí mùsùlùmí náà láwọn fẹ́ máa ṣe àwọn nǹkan kankan, ká gbé ètò kan kalẹ̀ lọ́sàn-án, ká ní gbogbo ẹni tó bá ti jẹ́ ẹlẹ́sìn míì o, wọn à gbọ́dọ̀ jáde nígbà tá a bá ń ṣe ètò yẹn lọ́wọ́. Ẹ dákun, sínú àwọn ẹlẹ́sìn yẹn ó dùn? Àwọn ẹlẹ́sìn míì tán ìsìn mùsùlùmí, sínú wọn ó dùn? Náà ò ní dùn. A sì jọ nílùú ni. Káwọn Kìrìsìtẹ́nì náà gbé ètò kan kalẹ̀ gbà, ká ní gbogbo ohun tí bá ti jẹ́ ẹlẹ́sìn míì o, mùsùlùmí ni o, àtẹlẹ́sìn àbáláyé, wọn à gbọ́dọ̀ jáde títí táwọn fi parí ètò àwọn, torí pé tí ètò àwọn gbà nìyẹn. Ẹ dákun, sáwọ̀ ọgbà sínú wa ó dùn? Oníṣẹ̀yìn oníṣẹ̀ṣe gan sínú yín ó dùn? Ṣùgbọ́n ẹni tó bá fi àlàáfíà lópin ìgbà tó jẹ́ pé oníkálukú ní ń sọ pé àlàáfíà ní ẹ̀sìn òun ló ń preach. Àwa mùsùlùmí, ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn wa, a sì ń sọ bẹ́ẹ̀. Gbogbo ohun tí kò ní jẹ́ ọ̀rọ̀ tó máa jẹ́ ìsìn àlàáfíà lágbọ́dọ̀ máa ṣe, tí ò ní jẹ́ kò ní gbà. Ẹ dákun, èèyàn ò ní sọ pé èèyàn rẹ̀ ni mí. Èèyàn rẹ̀ kọ́ ni ó pèrà ẹ̀lẹ́ni rẹ̀. Ìṣesí rẹ̀ láwùjọ, ìhùwàsí ẹ̀ láwùjọ, iṣẹ́ tí ń ṣe láwùjọ ni ó sọ pé ẹni rẹ̀ ni. Ẹnìkan ò ní sọ pé, èèyàn kò ní sọ fún wa pé ẹ̀sìn àlàáfíà ni ẹ̀sìn òun. Kí ni in tí àwọn ẹ̀sìn rẹ̀ ń gbé sí láwùjọ o ní ó jẹ́ kó yá pé ẹ̀sìn yìí o, ẹ̀sìn àlàáfíà ni. Ẹ dákun, ẹ̀yin oníṣẹ̀ṣe, bí kábíyèsí Ọ̀jájá, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, bí wọ́n ṣe sọ́hun, inú tí wá dùn sí, a sì rí pé ẹni àlàáfíà, olólùfẹ́ àlàáfíà ni wọ́n. Ẹ̀mí kábíyèsí Ọlọ́run bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ẹ̀mí yín ogun o, ẹ̀mí yín ogun o. Ìgbésẹ̀ tó dáa lẹ́gbẹ́, ìgbésẹ̀ àlàáfíà sí ni. Àwa náà fẹ́ràn ìṣẹ̀ṣe, ṣùgbọ́n eléyìí tó bá lè pa Islam rárá, tó lè máa pa ẹ̀sìn míì lára, kò dáa kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn oníṣẹ̀ṣe ń bẹ nù ran wa. Ètò dáa nínú ìṣẹ̀ṣe àwa náà ń ṣe, ètò dáa nínú ìṣẹ̀ṣe à ń ṣe, ètò nífẹ̀ẹ́ tó bá ẹ̀sìn wa nínú ìṣẹ̀ṣe à ń ṣe. Ṣùgbọ́n eléyìí tí ó pa wá lára, tí ó pa ẹ̀sìn wa lára, torí pé àwa náà ò ní ṣe tí ó pa ẹ̀sìn yín lára. Ó ti yẹn báyẹn. Ìgbésẹ̀ tí kábíyèsí ṣe tán gbé, ìgbésẹ̀ àlàáfíà ni, ìgbésẹ̀ tó sì dáa ni. A sì gbàdúrà, a ṣàdúrà fún kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀. Ọlọ́run jẹ́ kẹ́mi yín ó gùn, Ọlọ́run má pa yín dà sáyidá, Ọlọ́run jẹ́ ká rí pẹ́, Ọlọ́run jẹ́ ká rí pẹ́. Ìlú ilẹ̀ Yorùbá kò ní dàrú o. Ogun ẹ̀sìn, Ọlọ́run ní fi jà wá nílẹ̀ Yorùbá. Ọlọ́run yóò wá bá wa mú ìdàgbàsókè tó pé, yóò bá mú wọnú ilẹ̀ Yorùbá wá. Yóò wọlá agbára rẹ̀, yóò wọlá àjọkàn sùn rẹ̀, yóò wọlá gbọ́dọ̀ la ilaha illallah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.